Olúwa ní ààbò àti ibi ìsádi wa. Kò sí ẹnikẹ́ni tó fi Ọlọ́run ṣe ààbò àti ìpamọ́ tójú tì rí. Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi ohun ẹ̀jẹ̀ tó sàn láti ìhà rẹ̀ ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kó sì sọ mí di mímọ́. Kì í ṣe iṣẹ́ ọwọ́ mi ló lè mú òfin rẹ̀ ṣẹ, bí tara mi kò lárẹ̀ tómijé mi sàn títí, wọn kò tó fún ètùtù. Wọ́n nìkan ló lè gbàlà. Kò sóhun tí mo mú wá, mo rọ̀ mọ́ àgbélébù, mo wá kó dáṣọ bò mí, mo ń wò ọ́ fún ìrànwọ́, mo wá sí ìborísun ni. Wẹ̀mí Olùgbàlà mi, gbà tẹ̀mí mi bá ń lọ, tí kú bá pojú mi dé, tí n bá lọ sáyé àìmọ́, tí ń rí ọ ní tẹ̀dájọ́, àpáta ayérayé, ṣe ibi ìsádi mi. Ẹ ṣé Olùgbàlà.